Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ̀ni nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera, nígbà àìlera, ẹbí tó ń dúró tì ní. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ ló wọlé dé. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ rèé o.
Mo tún ti dé bí mo ṣe ń dé, èmi ọmọ yín náà ní Ọlábísí Ọ̀ṣùnkúnlé lórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lètò, ètò lẹ́bí Aláyọ̀. Ojúmọ́ tuntun, ọ̀sẹ̀ tuntun fún gbogbo wa tá a jọ ń wò mí lónìí. Mo ní gbogbo abala mi pé digbí lórí ètò yín náà ní ètò kan, ètò kan tọ́lọ́run ọba lọ́wọ́ sí. Ẹ kí n gbóríyìn fọlọ́run yẹn, ọba tó yẹ pé òun ló ní gbogbo ayé níkàáwọ́, kò sí nǹkan tá a rí ṣe sí ẹ. Òun náà lọ́ba tó ti wà káyé tó wà, òun ló ń pa wá, tó ń jí wa ní gbogbo ìgbà. Òun náà ló fún mi láǹfààní láti wá sórí ètò lónìí, torí pé kí náà ní ká lè gbádùn ara wa, kẹ́bí tún lè wà láyọ̀ àtàlàáfíà. Ẹbí tí mo gbé wá lónìí ní ẹbí Ọ̀túnba Fẹ́mi Fádípẹ̀, tí ẹ̀yin olólùfẹ́ wọn mọ̀ sí Fẹ́mọ́lá Kasta náà ni. Mo ní gbogbo àwọn òṣèré yìí tá a tọpa fi ń wà wòkọ́ṣe ká tiẹ̀ máa lọlé wọn gan, ṣé lè wọ́n wà láyọ̀ àtàlàáfíà? Ṣé báwọn pẹ́ni tí ò bá dáńtọ́ kò ní sọ pé ká wá sórí ètò ẹ̀? Wọ́n dáńtọ́ náà, wọ́n sì sọ pé ká wá pé bí àwọn wà láyọ̀ àtàlàáfíà. Ẹ̀yin aráalé, ẹ má lọ síbi kankan, ẹ jẹ́ ká jọ pàdé ẹbí Fẹ́mọ́lá Kasta. Ètò yín ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀ rèé o.
Mo kí ń káàbọ̀ sí abala iṣẹ́ ìmọ̀ràn yín lórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀, pẹ̀lú ẹbí Fẹ́mi Fádípẹ̀ tí àwa olólùfẹ́ wọn àtẹ̀yìn olólùfẹ́ wọn nílé tẹ́ ẹ̀ mọ̀ sí Fẹ́mi Lancaster. Mo nídìí tá a fi ń lọ sílé àwọn gbajúmọ̀, àwọn òṣèré wa ni pé ká lè rí i pé àwọn náà ní ẹbí tó wà láyọ̀ àtàlàáfíà. Wọ́n ti ṣègbéyàwó ti lé ní ọdún 12. Ọlọ́run ti fi ọmọ alálùbáríkà ta ìgbéyàwó náà lọ́rẹ. Ìgbéyàwó Ìbàdàn àti Iléṣà, bóyá kí n tiẹ̀ sọ bẹ́ẹ̀ yẹn. A máa mọ bó ṣe jẹ́ lónìí. Ẹ bá mi kí àwọn aráalé.
Mo kí gbogbo ẹ̀yin aráalé tí ẹ̀ ń wò wá lórí ohun máwòrán yìí. Ẹ ṣé, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú àtìlẹ́yìn wa. Ẹ ṣé gan ni.
Ojú wọn lẹ ti rí ní wẹ́rẹ́ yẹn. Gẹ́gẹ́ bí ìṣe mi lórí ètò, mi fẹ́ máa mọ bọ́n ṣe pàdé, káwọn aráalé lè mọ gbogbo nǹkan tẹ́ ti ń kà ní blog, gbogbo gossip tẹ́ ti ń gbọ́. Wọn lẹ́nu oníkànlá ti gbọ́ pọ̀n. Ṣùgbọ́n màá kọ́ máa bèrè lọ́wọ́ Mrs. Fádípẹ̀ pé báwo lẹ ṣe pàdé ẹ̀yin àti olórin, báwo ló ṣe jẹ́, kí lẹ lè rántí pẹ̀lú pàdé yín gan-an? Ẹ bá mi sọ fáwọn aráalé.
Ah, ìpàdé wa, in fact, màá sọ pé gbogbo nǹkan tí Ọlọ́run bá ti lọ́wọ́ sí, ó máa ń dàbí ẹni pé èèyàn mọ̀ ọ́n ṣe. Mo pàdé wọn, mo fẹ́ lọ sí higher institution, so ẹnìkan mú mi mọ̀ wọ́n pé kí wọ́n ràn mí lọ́wọ́ láti gain admission sí school ibi tí wọ́n wà. Bá ṣe pàdé nìyẹn. Mo pàdé wọn gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ ràn mí lọ́wọ́, but láti ibẹ̀ lọ, nǹkan wọnú ara wọn bí wọ́n ṣe máa ń sọ.
Ẹ ṣe gan, ó ti yé mi bẹ́ẹ̀ ṣe sọ. Mr. Lancaster, báwo lẹ ṣe di admission officer lọ́jọ́ yẹn?
Kò ń ṣe pọ́jọ́ yẹn ṣe rí. Ìgbà tí èmi wà ní higher institution, ṣe pé wọ́n níbi tí èèyàn bá rí tó bá tójú ẹ̀ bá ríran ọmọ náà ló máa rí mọ́. A ní oore ọ̀fẹ́ kan nílé ìwé tá wà ń gbà yẹn ní Kwara State Polytechnic nílọrin fún àwọn tó máa ń ràn lọ́wọ́ láti wọlé fún school. Bóyá ẹni tí ó bá yẹ pé ó fẹ́ wọ school tí òun ò ní oore ọ̀fẹ́ àti wọlé, àbí tí ó yẹ pé course míì ló wá tó yẹ pé course yẹn dẹ̀ rí irú bẹ̀ yẹn àwọn lè fààyè gbà. So bó ṣe jẹ́ nìyẹn. Òtítọ́ ni pé èèyàn kan ni ó wá bè mí wípé òun dẹ̀ léèyàn kan tó fẹ́ kí n bóun help fún admission. Mo dẹ̀ ní kò sí problem pé kán kó result ẹ̀ wá, tó bá ti ní O level ṣe, tó bá ti pé àwo course tí ó bá fit in fún tó lè ṣe, tí ó bá mind, ó máa mú ní school. So mo dẹ̀ gba àwọn result yẹn, mo wá kó lọ sí school, mo lọ kó fún àwọn tí wọ́n máa ṣiṣẹ́ lórí ẹ̀. Ìgbà tí ẹni tó dẹ̀ fẹ́ wọlé ìwé dẹ̀ wá tí mo dẹ̀ rí, tẹ̀ pé arábìnrin dẹ̀ ó dára gan lójú, ìyẹn kọ́kọ́ attract mi.
Later, ìgbà tí ó di pé a jọ ń lọ arrange ilé, dé school, ṣe everything kan, ah, mo dẹ̀ wí pé ọmọbìnrin yìí dẹ̀ tún dáa náà at the same time náà o. So bí èmi náà ṣà ṣe bẹ̀rẹ̀, ojúṣe ọmọkùnrin náà ni pé ká wà ká dẹnu kọ obìnrin.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ máa ń gba kọ́kọ́rọ́ dáhùn. So bá ṣe jọ ń ba lọ́ngbà yẹn nìyẹn. Bí Ọlọ́run dẹ̀ ṣe ni kó dẹ̀ rí, òótọ́ admission ni wọ́n wá wá, nǹkan mìíràn la gbé lé wọn lọ́wọ́.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ fún mi yẹn. Mo lérò pé àwọn ará ilé àti rẹ́kọ̀ọ́ kankan. Mo sọ pé ìgbà tí mo bá lọ sílé àwọn òṣèré, mi ò bá ti pé orin wọn wá, mo bá ti ẹbí aláyọ̀ wọn wá lórí ètò náà ni. Nǹkan tí mo wá bá wá lónìí ta fẹ́ máa sọ lórí ètò Ẹbí Aláyọ̀ náà ni pé kí ni ìhà tẹ̀yin tí ẹ kọ sí, bóyá ni àwọn míì máa ń pè surprise, mi mọ̀ bó ṣe jẹ́. Kí ni ìhà tẹ̀yin kọ sí pé ń ṣe la wá lọ ṣe project gàgàrà, bóyá bí ilé, ó lè ṣọkọ, ó lè ṣèyàwó, láì ṣe pa jẹ́ kẹ́nìkejì gbọ́? Abádọjọ́ kan pé a máa jọ dandan kan, a máa jọ débi kan léni, my dear. Wọ́n bá ti ń kan ilé, ilé yìí wọ́n ti deck ẹ̀. Ṣé nǹkan tó ti ẹ̀ dá ni? Lérò tí Ọ̀túnba Fẹ́mi, kí ni nǹkan tẹ̀yin rò sí irú wa báyìí láàárín lọ́kọ-láya?
Ah, ìbéèrè yẹn lágbára o. Ṣùgbọ́n títí èmi gẹ́gẹ́ bí ẹnìkan ni màá ṣàlàyé, mi mọ̀ ti ẹlòmíì. Ah, èmi ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tí bá mo lè ra ilẹ̀ kí n mú ìyàwó mi lọ síbẹ̀ pé jẹ́ ká ṣe débì kan, kí wọ́n á ní ilẹ̀ tí mo rà nìyí, mo lè ṣe yẹn. But pé màá kọ́lé, mo fẹ́ sílé, ó máa jẹ́ pé state mo fẹ́ dedicate ilé yẹn ló máa tó mọ̀, mo ò lè ṣe irú nǹkan báyẹn. Tí n bá ti ra ilẹ̀ yẹn, a fẹ́ ṣe foundation, ó máa ní ìmọ̀ràn. Yorùbá ní pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀. So a ní àwọn ìmọ̀ràn kan tí àwọn náà lè máa fún wa. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin nígbà mí, a máa tètè gbàyàn gbọ́, but tí a bá ń fi ọ̀rọ̀ tó àwọn ìyàwó wa létí lé, a lè kó sí ọwọ́ alágbèédá ńgbà mí, kó má jẹ́ pé ẹni tí èèyàn bá dòwò pọ̀, oníjìbìtì ni. Or ńgbà mí tí èèyàn bá ń dá ṣe nǹkan ńgbà mí tí ó carry ìyàwó along, ẹni tí ó ṣà ń bẹ ẹ ṣe bí a tí èèyàn ń fún lóṣù kan. Bá dé pé àwọn òkú rẹ́ bí ẹ̀kọ́kọ́ tó wá kó dé bẹ́ẹ̀ ńjọ́ kan rí, wọ́n lè pa ẹni yẹn now. Ta ló máa mọ ibi tó fi nǹkan pamọ́ sí? Ṣùgbọ́n mo believe pé tí èèyàn bá carry ìyàwó along, tí ìyàwó yẹn mọ àwọn tó ń jẹ́ wọléwọ̀de tó ń ṣe tán nǹkan kan báyẹn, so oníkálukú náà fi bẹ̀rù Ọlọ́run ṣe. So ní ti tèmi, mo fi ọwọ́ sí pé kí èèyàn máa carry ìyàwó along, pàápàá kí èèyàn tó sọ pé òun fẹ́ obìnrin lé ìyàwó jẹ́ ẹni tí èèyàn fọkàn tán tó dẹ̀ nífẹ̀ẹ́ sí. Kọ́lọ́run má dẹ̀ gbé wa pàdé àwọn pamí kú sórí bẹ̀m̀bẹ̀ sọ́kọ obìnrin.
Àmín. Ṣó tiẹ̀ tí ó tiẹ̀ ti late tí àbáwọn ará ilé ṣàmì yẹn ṣá.
Ẹni bí ọkàn wa.
Mo lérò pé ẹ rí nǹkan tí wọ́n sọ ń bẹ̀, ṣùgbọ́n wọ́n sọ nǹkan kan, wọ́n gbà páwọn obìnrin aláfojúsùn, ẹ má jẹ́ káwọn ọkùnrin kò yẹn dànù.
Ẹbí aláyọ̀.
Ẹ jẹ́ kí n fò fẹ̀rẹ̀ kí n lọ síbi àwọn nǹkan tó ti dojú kọ, bí àgbà tán ẹ̀ṣẹ̀ ṣègbéyàwó ni, ìgbà tó ń kálukú ń blend oúnjẹ ni, ìgbà tá à ń bímọ ni. Ó fẹ́ wà bí lọ́wọ́ sísà mi pé kí ni nǹkan tẹ́ dojú kọ nínú ìgbéyàwó yẹn àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn.
Àwọn nǹkan tí a dojúkọ gẹ́gẹ́ bí ìdílé ó pọ̀, a lè sọ tán. Bóyá àkọ́kọ́, màá sọ pé oúnjẹ nígbà tí a kọ́kọ́ ṣe ìgbéyàwó. Mo jẹ́ èèyàn kan tó fẹ́ràn láti jókòó tì wọ́n kí a jọ jẹun, kí wọ́n tá bá dẹ̀ jọ jẹun, bóyá kí wọ́n jẹun ní ojú mi, but ọkọ mi ò fẹ́ràn oúnjẹ gbígbóná, èmi fẹ́ràn oúnjẹ gbígbóná. Ó kọ́kọ́ máa ń ká mi lára, irú èèyàn wo leléyìí? But thank God for my church, my pastor. Mo bẹ̀rẹ̀ sí ní máa ń tẹ́tí sílẹ̀ tí wọ́n bá ń ṣe àwọn ìpàdé bóyá lọ́kọláya, couples fellowship and all that. So mo kọ́ láti máa jẹ́ kí wọ́n jẹun tí wọn lọ́tọ̀, which I don't like, but mi ò l'option. Ìyẹn bẹ́ẹ̀.
Ẹlẹ́ǹkejì, iṣẹ́ wọn. Iṣẹ́ wọn máa ń gba kí wọ́n lọ, kí wọ́n dé lálẹ́ nígbà míì. Èmi dẹ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ pé tí mi ò bá rọ́kọ mi, mi ò ní sùn. So màá jókòó dè wọ́n, màá máa retí, à, wọ́n fẹ́ dé, à, màá máa fi fóònù lé wọn kiri, wọn ò fẹ́. Á sọ pé o ti mọ̀ pé ibi iṣẹ́ ni mo lọ, so cool down, màá wọlé at the right time. Ìgbà tó yá, Ọlọ́run ràn mí lọ́wọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn ohun ẹ̀kọ́ tí mò ń kọ́ in my church àtàwọn tó jẹ́ ìdílé tí wọ́n ti jù wá lọ, wọ́n á sọ pé lọ relax, á dé kinní kan tó bá yá ó máa sú ẹ̀ tó máa ń jókòó sẹ́nu ọ̀nà dé, bla bla bla. Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́ láti get along. Then èyí tí màá pè ní ìdojúkọ tó ṣe jù, òun ni ní ọ̀rọ̀ ọmọ. To the glory of God, Ọlọ́run ti ṣẹ́ ogun yẹn nísìnyí. But ní ẹ̀yìn ìgbéyàwó wa, we waited for good 9 years kí ọmọ tó dé. Ẹ dẹ̀ mọ̀ bó ṣe máa ń, bọ́n ṣe bí ilẹ̀ Yorùbá bá ṣe máa ń fọwọ́ mú ọ̀rọ̀ pé obìnrin ò tètè bímọ, àjẹ́ ni, oṣó ni, ó ti ṣẹ́yún ni, ó ti rìnrìn kúrin ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi tẹ́ expect ẹlòmíì á sọ̀rọ̀, in fact ẹni tẹ̀ tí ẹ̀jọ́ tán gan, wọ́n á sọ nǹkan tí ò yẹ kán sọ. Ẹlòmíì, mo ti wà níbí kan tẹ́nìkan tí lóun ṣàwàdà rí tó ti sọ pé ẹni ń wọ́mọ ò kì í sùn. In fact ọ̀rọ̀ yẹn ó gún mi lára gan pé kí lẹ́ni ẹ̀, àwàdà lẹ́ni ẹ̀ ń ṣe o, but èmi bá gbé lọ sí oríṣiríṣi ọ̀nà. Ọlọ́run mú wa borí ẹ̀. Ọkọ mi wọ́n dúró, wọ́n dúró despite the fact pé ọ̀rọ̀ ń wá lọ́tùn lósì, bóyá nílé ọkọ, lọ́ ọ̀dọ̀ ọ̀rẹ́, káàkiri, ẹni tẹ́ expect kó lè sọ pé ah, trash ẹ̀ out, á sọ̀rọ̀, but títí dọ̀la màá ṣì máa gbóṣùbà yẹn fún wọn because olórin ni wọ́n, iṣẹ́ tó ń ṣe ojú wọn, oríṣiríṣi obìnrin, in fact obìnrin tó ń dẹnu kọ á dẹnu kọ wọ́n. Ṣẹ̀dẹ̀ mọ àwọn obìnrin tó wà níta nísìn pé à, opportunity leléyìí o, kò bímọ, so but wọ́n máa ń pè èdè kan, wọ́n á ní ìjọ tí àwọn ti dàgbà, wọ́n máa ń sọ pé one fold one shepherd, pé àwọn ti fẹ́ yàwó o, àwọn ò ní níyàwó mi. A dẹ̀ gbàdúrà gbogbo ògo fún Ọlọ́run pé ogun yẹn ṣẹ́ after 9 years.
Ẹbí aláyọ̀ rẹ̀ o.
Ẹbí aláyọ̀.
It's Lancaster Records.
The prof on the beat.
Erin lọmọ fẹ́ mú Lancaster, mo dúpẹ́. Alààyè, alààyè, alààyè ni yóò máa yìn ọ́ o, ẹ orí o ayọ̀ sí Olúwa o. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ o. Alààyè, alààyè, alààyè ni yóò máa yìn ọ́ o, ẹ orí o ayọ̀ sí Olúwa o. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ o. Alààyè, alààyè, alààyè ni yóò máa yìn ọ́ o, ẹ orí o ayọ̀ sí Olúwa o. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ o. Alààyè, alààyè, alààyè ni yóò máa yìn ọ́ o, ẹ orí o ayọ̀ sí Olúwa o. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ o. Ọ̀túnba Fẹ́mi Fádípẹ́ dòde o. Mo dòde o. Fẹ̀mú Lancaster lálùbáríkà o. Mo dòde o. Mo dúpẹ́ tèmi, Ọlọ́run mi ò ṣe kan o. Mo dúpẹ́ o. Mo béèrè ọmọ, owó ni mo rí. Mo béèrè ọmọ, ilé ni mo rí. Mo béèrè ọmọ, mọ́tò ni mo rí. Mo béèrè ọmọ, visa ni mo rí. Ọ̀tá gbógun, Olúṣẹ́gun, ọ̀rẹ́ gbógun, Olúṣẹ́gun. Wọ́n wá ń sọ̀sọ̀ kú sọ lórí ohun tó lù ṣe fún mi ò, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ò tolúwa láṣẹ láyé mi.
Lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ fún mi. Mo lérò pé àwọn tá a bá ń dojú kọ irú ẹ̀ nílé, ó ti mú wa lọ́kàn le. A ti máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà lórí ètò, Ọlọ́run nìkan ló ń ṣọmọ, kò ń ṣe téèyàn lè rí lọ́jà. Ẹ̀yin ẹbí, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ nípa àdúrà. Bí àbá tí wàá máa dúrà gba ẹ̀jẹ̀ adákẹ́, kò ń ṣe nǹkan tẹ́lẹ̀ bá wọn ọ́dà tẹ́ máa gbà online. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo fẹ́ máa béèrè lọ́wọ́, kò ní dáa kí n má béèrè pẹ̀lú nǹkan tó jọmọ́ṣẹ́ wọn bá ṣe ń kàdílẹ̀ lórí nǹkan báyìí díẹ̀díẹ̀. Mo fẹ́ béèrè pé kí lẹ́yìn ti dojúkọ àti pé báwo lẹ ṣe ń manage àwọn female fans yín gan. Àti rọ́pọ̀lọpọ̀ láti sọ pé kí ni kò sí tí bọ̀bọ̀ yẹn á lọ máa ṣògùn torí ẹni ẹlẹ́ni gan, ẹni tí ò tiẹ̀ mọ̀ pé exist. Báwo lẹ ṣe ń ṣe gan?
Ẹ ṣé, olóòtú. Kan tí mo rí bẹ́ẹ̀ ni pé ṣe rí èèyàn tó bá ti fi Ọlọ́run ṣe ibi ìkọ́kọ́ àkọ́kọ́ àti ibi ìkọ̀kọ̀ nínú ayé ẹ̀, ẹ má yẹ kí n tàn yóò máa rọrùn gan. Ó lè le lójú ọmọ aráyé, ṣùgbọ́n tó bá ti fi Ọlọ́run ṣe ibi àkọ́kọ́ nínú ayé èèyàn, gbogbo ẹ̀ máa ń ṣe dáradára. Nípa ti àwọn obìnrin tó ń jẹ́ bí àwọn olólùfẹ́ èèyàn nípasẹ̀ téèyàn ṣe, kò sí tuntun kankan bẹ̀ lójú ti tèmi, torí gbogbo ohun tẹ́dà bá ń ṣe láyé gan, tí obìnrin ò bá tẹ́wọ́ gbà, Ọlọ́run kò tẹ́wọ́ gbà, torí obìnrin, Ọlọ́run ló dá wọn. Tóbìnrin bá dẹ̀ fi fẹ́ràn nǹkan, àlùbáríkà wọ nǹkan yẹn ni. So Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, ló ní kó rí bẹ́ẹ̀ yẹn. So and èmi dẹ̀ rèé, iṣẹ́ péyàn fẹ́ràn mi àbò nífẹ̀ẹ́ iṣẹ́ tí mò ń ṣe, ìyẹn ò sọ pé kéèyàn máa ta sí àgẹ̀rẹ̀ ṣe get. Ìyàwó mi sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ó ní kinní kan tí máa lò bí slogan mi, ibi tí n bá lọ máa wà lọ́kàn mi. Ó ní pé ẹ bá ka Bible yẹn dá, ó ní "It shall be one fold and one shepherd." Agbo kan àti olùṣọ́ àgùntàn kan ni. So tí n bá ti mọ̀ ẹ́ lọ́kàn, kí la fẹ́ fi obìnrin ní ìṣe iṣẹ́ náà fẹ́ràn àtòrin tá à ń kọ, so ká dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ wọn ni. So Ọlọ́run ràn mí lọ́wọ́ ńbẹ̀ yẹn. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ fẹ́ ìrìn àjò yẹn náà, Ọlọ́run lè bá yàn rìn, kò ṣe nǹkan tẹ́nìkan lè ṣe fún rẹ̀. So torí ojoojúmọ́ la máa ṣẹlẹ̀. Bí n ṣe wà, bí tí n bá tún jáde sí mo níṣẹ́ kan tí mo lọ ṣe ń sìn, kò sí ojoojúmọ́ lè hàn jáde. So Ọlọ́run ló gbogbo everything. Èyí tí mo tún rí ń bẹ̀ gẹ́gẹ́ bí àwọn nǹkan ìdojúkọ tẹ béèrè lẹ́ǹkan ẹ̀ ṣe rí, the most challenging one, òun náà ní issue ti ọlọ́mọdé yẹn. Ojú arábìnrin yìí náà rí mẹ́wàá o, kò tún wá dàbí tèmi tí mo dúró wájú yìí, because èmi gógó ní gbajúgbajà táwọn èèyàn mọ̀. Ọlọ́run sọ ṣe iṣẹ́ rí kíní ẹ̀ láàárín yẹn tí mo parí tán, tí mo serve tán l'Àbújá, tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, Ọlọ́run pick up pẹ̀lú mi pẹ̀lú ẹ̀yìn ṣe mọ̀ bí kí nǹkan máa dáa, nǹkan ń dáa lọ́tún lọ́sì, ó ń dára, owó ń wọlé, gbogbo ẹ̀ ń ṣe dáadáa, èèyàn ra mọ́tò, à ń lọ lóyìnbó, ṣe gbẹ bọ̀, kò wá sọ́mọ. Ẹ kàn imagine àwọn èèyàn wá lẹ̀ Yorùbá wa mi báyìí. The next thing ni pé ó ti tẹ́ǹdì ni, kò sí nǹkan tẹ́ ìbòdì sọ́tọ̀ gan, ó ti tẹ́ǹdì ni, ó ti lo nǹkan ọmọkùnrin gan. Oríṣiríṣi làwọn èèyàn kàn sọ, ṣùgbọ́n ṣe mọ̀, Yorùbá ní oṣù ònòdì, èèyàn mélòó ló máa fìdí ẹ̀ hàn ju pé Ọlọ́run tó dá ayé àtọ̀run lórí ọkàn olúwẹ̀ náà. Tí n bá ní ká sọ̀rọ̀ lórí yẹn, ilẹ̀ máa ṣú, ilẹ̀ máa mọ́. Ṣùgbọ́n ọpẹ́ tí mo kàn dú lọ́wọ́ Ọlọ́run náà ni pé ní gbogbo àwọn àsìkò yẹn, kò rí lè rọrùn, mi ò lè tàn yín, kò rọrùn. Kì í ṣe ọdún 9 bóyá sọ yẹn, ọdún 9 ó lé ní, because a ṣèyàwó wa ní October 1st, 2005. Ọmọ wáyé ní November 2015, 14 rather. Ó ti lé ní ọdún 9 àtòṣù, ọdún 10 la fẹ́ máa bá àti mú journey ọdún 10 kí Ọlọ́run tó dáhùn. Ìgbàgbọ́ tí máa ń sọ fáwọn tó máa ń yọ mí lẹ́nu ni pé tó bá tó àsìkò lójú Ọlọ́run, when it is time, when it is God's own appointed and appropriate time, he will surely deliver. Ṣé get? Gbogbo àwọn ẹbí mi lọ́tún lósì náà tí wọ́n dẹ̀ ń tara, mi ò bú anybody, kò sẹ́ni tó bá pè mí náà mo lọ́mọ náà, ara ta èmi náà pé ah, kémi náà rọmọ ọmọ mi. Ṣùgbọ́n a dúpẹ́ pé gbogbo ẹ̀ nǹkan tó ń fẹ́, Olúwa tún wá ṣe kọjá nǹkan tá a lérò, because àwa padà bọ́kùnrin àkọ́kọ́, àtúnbí obìnrin ẹ̀kejì, nítorí pé kẹta ọmọ gan wà mọ́ lẹ́yìn ọkùnrin àtúnbí.
Bẹ́ẹ̀ ni.
So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtàwọn tó dẹ̀ fẹ́ àdúrà dúró ti wà, àtàwọn ránṣẹ́ Ọlọ́run, gbogbo yín pátá, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ fún mi yẹn. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká lọ sí abala ṣe ìmọ̀ràn yín pẹ̀lú ẹbí Ọ̀túnba Fẹ́mi Fádípẹ̀, tẹ́yìn olólùfẹ́ wọn mọ̀ sí Fẹ́mi Lancaster. Ẹ má lọ síbi kankan o, ètò yín ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀.
Mo kí n káàbọ̀ sí abala iṣẹ́ mọ́ra yín pẹ̀lú ẹbí Ọ̀túnba Fẹ́mi Fádípẹ̀. Fẹ́mi Lancaster náà ni mò ń perí yẹn. Ibi tẹ̀mí ti ń béèrè béèrè gbàǹkangbì mi márùn-ún. Mo ní nǹkan tá à ń sọ lábala ẹni pé afẹ́kọ̀kọ̀ àti ìyàwó ẹ̀wò kan súnmọ́ra wọn pẹ́kípẹ́kí báyìí. Kó wá ń ṣe nípa nǹkó nìkan o. Eléyìí tó fi jẹ́ pé àwọn ọmọ wa gan máa rí pé ah, daddy àti mummy mi báyìí náà ṣe ń ṣe. Ní ìbéèrè àkọ́kọ́, mo fẹ́ béèrè pé olórin wo lọkọ yín fẹ́ràn jù láti máa gbọ́? Wọn ò gbọ́dọ̀ kọrúkọ wọn, mi fẹ́ gbọ́ pé orin wọn náà máa ń gbọ́ nu mọ́tò. Ìyẹn òjòrò. Ẹ má sọ nǹkan kan. Ẹ bá mi kọ sílẹ̀ pé olórin tán fẹ́ràn láti máa gbọ́, tàbí tó bá yẹ pé wọ́n fẹ́ báyàn ṣeré, olórin tán máa fẹ́ràn láti bá ṣeré. Mo fẹ́ bi lẹ́lẹ́kejì pé bí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ agbábọ́ọ̀lù ṣe pọ̀ tó yẹn tá a mọ̀ sí professional footballers, bóyá nílẹ̀ wa àbí lókè òkun, ta ni wọ́n fẹ́ràn jù? Ta ni wọ́n fẹ́ràn jù? Bóyá ẹ jẹ́ tẹ̀jẹ̀ ká mú club yẹn, ẹ kọ club yẹn sílẹ̀. Mo fẹ́ kó pakasọ náà ni. Mo ní gbàǹkangbì. Ẹ kọ club yẹn àbẹ́ni tí wọ́n fẹ́ràn jù pé ah, ẹni yìí bó ṣe máa ń gba ó wù mí. Eléyìí tó jẹ́ lẹ́ẹ̀kẹta ni pé oúnjẹ wo lẹ̀yin fẹ́ràn jù láti máa jẹ?
Èmi.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin méjèèjì máa máa béèrè, àwọn náà wá dẹ̀ dáhùn. Eléyìí tó sọdẹ̀ lẹ́ẹ̀kẹrin ni pé lọ́jọ́ tẹ́ ẹ pàdé lọ́hùn yẹn nínú campus yẹn, ọjọ́ wo ló bọ́ sí láàrin ọ̀sẹ̀? Ṣé Monday ni? Ṣé Tuesday ni? Ah, mo yọ sí wọn, wọ́n fẹ́ gbà tán, kò sí nǹkan tó jọ. Eléyìí tó sọ di gbàǹkangbì márùn-ún tó sọdẹ̀ lẹ́ẹ̀karùn-ún ni pé colour wo lẹ̀yin fẹ́ràn jù? Tọkọ yín mọ̀ pé àyàwó mi like colour yìí, ká pé aṣọ báyìí ni ó máa like colour yìí. Ẹ̀yin aráalé, ẹ fẹ́ mọ̀ nǹkan tẹ́bí Lancaster gbà, ẹ má lọ síbi kankan, ètò yín ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀ rẹ o.
Ẹbí aláyọ̀.
Ẹbí aláyọ̀ lè tètè lẹ́bí aláyọ̀, abala ṣẹ̀múra yín náà ní pẹ̀lú ẹbí Ọ̀túnba Fẹ́mi Lancaster, ọmọ Wùlẹ́ṣà. Wọ́n ti ní kí n máa stress ẹ̀ ní kí wọ́n má pa àwọn ọmọ bá dára rárá. Olèmí náà ti bá wọn gbélé yẹn. Níbèrè àkọ́kọ́, mo fẹ́ máa bi yín pé olórin wo lẹ fẹ́ràn jù láti máa gbọ́? Ẹ má dárúkọ orin yín o, mi fẹ́ gbọ́ pé orin mi náà mo máa ń play inú mọ́tò. Olórin wo?
Olórin tí mo fẹ́ràn láti máa gbọ́. Ah, gbogbo olórin mo fẹ́ràn láti máa gbọ́.
Ìyàwó yín kọ orúkọ kan sí bíbá, orúkọ yẹn ni mo fẹ́ kẹ́ ẹ dá fún mi.
Ṣe rí, olórin ni mí, gbogbo olórin lèmi fẹ́ràn, ṣùgbọ́n tó bá léèyàn súnmọ́ olórin, Aṣíwájú Ọláyínká Ayéfẹ́lẹ́ MON, ṣùgbọ́n gbogbo olórin mo fẹ́ràn láti
Ọ̀nà náà ni mo lè dájà alẹ́ wọn sọ pé báyìí ni mo ti mọ nǹkan tó ń try láti dodge. Wọn kọ Yínká Ayéfẹ́lẹ́ sí bíbá yìí, eléyìí wọ́n ti gba ẹyọ kan nínú ẹ̀. Mo wá bẹ̀rẹ̀ pé bí àwọn agbábọ́ọ̀lù, akọ́ṣẹ́mọṣẹ́ agbábọ́ọ̀lù ṣe pọ̀ tó yẹn, ta lẹ nífẹ̀ẹ́ sí jù, bóyá nílẹ̀ wa àbí lókè òkun?
Ẹgbẹ́ mi kan, striker ni mí, máa ń gbá bọ̀ fúnra mi, footballer lèmi kan fúnra mi.
Ọ̀rọ̀ ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀, ó yẹ dá mi lóhùn.
Club tí mo fẹ́ràn number one ni Arsenal club.
Ẹ ṣe.
Ṣùgbọ́n Gunners for life. Ṣùgbọ́n footballer tí mo like jù, JJ Okocha, Austin.
Ẹ wọ́n ti gbẹ́ lẹ́ẹ̀kejì, Gunners tẹ̀tẹ̀ ọkọ̀ sọ yẹn náà, màá máa fi yá yín. Àwọn tó wà lẹ́yìn ẹ̀rọ tán bá ti nífẹ̀ẹ́ sí, àwa la lè ṣe bó ṣe wù wá, ọwọ́ wa ní máìkì wà báyìí. Ẹlẹ́ẹ̀kẹta, mo bèrè pé oúnjẹ wo ni ìyàwó yín fẹ́ràn jù?
Wow, ṣe mọ̀ pé oúnjẹ tóun fẹ́ràn jù, àmàlà ló máa ń jẹ jù.
Ah, ẹlẹ́ẹ̀ká Ìbàdàn.
Ìdí ni pé ńgbà mi tẹ́mi bá dé tí màá ní ẹ ṣe ilé ìṣẹ̀mú àbíyàn ni àmàlà, àmàlà yìí mi ò.
Ẹ ti gbà á. Eléyìí tó jẹ́ lẹ́ẹ̀kẹrin pé ọjọ́ tẹ pàdé wọn nínú campus lọ́yẹn tẹ fẹ́ ẹ̀pọ̀n pẹ̀lú admission, ọjọ́ wo ló bọ́ sí láàrin ọ̀sẹ̀?
Èmi ò mọ ọjọ́ yẹn o, a ṣáà pàdé ni.
Ọwọ́ yín tẹ̀ nǹkan.
Ṣáà gbé Ṣáà gbé ó wá admission wá.
Àṣà pọ̀jọ́ ẹni sùúrù, ẹ̀ṣá àwọn pọ̀jọ́ 7 ló wà, ẹ̀sọ̀ kan ẹ gamble torí ìyàwó yín kọ̀ọ̀kan sí bíbá yìí.
School kì í sí ní Saturday, Sunday.
Àti yọ̀ yẹn, ó kù márùn-ún, ó yẹ mú kan nu ẹ̀.
Ìgbà ọjọ́ wo ló wá náà?
Ah, ah, ẹ tẹ bá dáhùn, ó yá.
Ẹ jẹ́ ká mú ọjọ́ Monday báyìí.
Ẹ ti ṣí ìyàwó yín kọ Wednesday sí bíbá. Ẹ̀kọ́ tí mo fẹ́ náà nìyẹn. Nílé tó jẹ́ paríparí, mo ní colour wo nìyàwó yín fẹ́ràn jù?
White. I mean, sorry, blue ló máa ń, blue làṣọ tí máa wọ́n ti pè. Èmi máa ń fẹ́, èmi mo like white. Tí máa ra nǹkan, á ní colour blue ló máa ń like, colour blue.
Ẹ ṣe gan lọ́pọ̀lọpọ̀. Ìyàwó náà kọ blue sí bíbá ilé tó fi wọ́n sí 4/5. Mo ní kò ń ṣe ìbéèrè tí n bá béèrè ni pé ẹbí súnmọ́ra wọn, ṣùgbọ́n mo rí nǹkan kan tó ran ọmọ wọn bọ́mọ náà ṣe kéré tó bá ṣe wọlé, ó fi fọ́tò hàn mí ni pé ọ̀ní ọ̀ní kò mọ wọn sí daddy. Eléyìí jẹ́ nǹkan tá à ń sọ lábala yìí. Bá a ṣe ń dágbére lórí ètò, kí lọ̀rọ̀ ìwúrí tẹ fẹ́ sọ fún ìyàwó yín?
Ah, ọ̀rọ̀ ìwúrí tí máa sọ náà ni pé ṣe pé torí pé àwọn èèyàn wà lórí móhùnmáwòrán, mo ń sọ eléyìí from the depth of my heart. Tí ó bá ṣe ṣe tí èèyàn bá tún ń padà bọ̀ wá sí ilé ayé lẹ́lẹ́kejì, òun náà ni màá tún padà fẹ́, torí pé ó jẹ́ èèyàn tó yẹ pé ó understand mi, ó mọ̀ mi dáadáa. Nǹkan tí máa sọ nìyẹn, ṣe get.
Ẹ ṣe gan lọ́pọ̀lọpọ̀. Ó kù kankan tẹ máa fi gbá ń dì mí ò ní bí yín sìn. Kí lẹ fẹ́ sọ fún ọkọ yín bá ṣe ń dágbére lórí ètò?
Nǹkan tí mo máa sọ, màá sọ pé wọ́n ṣe, wọ́n kú tọ́jú wa, wọ́n kú tọ́jú èmi àti àwọn ọmọ wa, kí wọ́n túbọ̀ máa tọ́jú wa síwájú àti síwájú sí i. He's a very wonderful father to his children and a very, very wonderful husband to me as well. Thank you, honey. Love you so much.
Èyí tí màá fi kún love you so much ẹni pé tó náà bá ń tún ayé bọ̀ ń jọ mi yẹn, kó gbìyànjú láti jẹ́ Ìjẹ̀ṣà tó fi lọ mú Ìbàdàn stroke Ẹ̀gbá.
Láyé, ẹ fẹ́ Ẹ fẹ́ colonize wa.
Ṣe get? Àwọn Ìbàdàn sọ wá, Ìbàdàn máa ń kóyàn mọ́ra, ṣùgbọ́n màá fẹ́ kó jẹ́ Ìjẹ̀ṣà.
Ṣe rí i pé àwọn Iléṣà wọ́n ṣàwáyàn fúnra wọn?
Ṣe rí rú mi bẹ́ẹ̀ àti yèyé mi àti bàbá mi bẹ́ẹ̀, Ìjẹ̀ṣà ni ọ̀rẹ́ typical Ìjẹ̀ṣà ni mí.
Undiluted.
Undiluted, pure Ìjẹ̀ṣà ni mí, so nǹkan kù náà rèé.
Èmi ò èmi náà ti di Ìjẹ̀ṣà.
I love you so much.
Èmi náà ti di Ìjẹ̀ṣà.
Ìyá Tolú.
Ẹ ṣe gan lọ́pọ̀lọpọ̀.
Ìyá Tolú, I love you. Ìyá Kẹ́mi, I love you.
I love you tí mo fẹ́ gbọ́ gan náà nìyẹn. Ẹ àwọn àgbàládùra pé ayọ̀ Ọlọ́run, ojú rere, inú dúdú, gbogbo nǹkan rere tẹ́ bá lè rò síra yín. A ní kò ní dásà inú ilé ẹbí Ọ̀túnba Fẹ́mi Lancaster.
Àmín.
Ẹbí Ọláọ̀lẹ̀ ètò lẹ́bí aláyọ̀, ètò yìí ṣì ń tẹ̀síwájú, ẹ má gbé kúrò.
Ẹbí aláyọ̀ rẹ o.
Ẹbí aláyọ̀.
Mo kí n káàbọ̀ padà sórí ètò yẹn tó wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè tètò lẹ́bí aláyọ̀. Mẹ́rọ̀ pàtí rí ẹ̀kọ́ kan tàbí méjì kan nínú nǹkan tá a sọ lórí ètò lónìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò sí surprise ńbẹ̀. Surprise bá ti ń kọjá pé ń ṣe èèyàn ń ṣọjọ́ bí èèyàn ń ṣe kinní ẹ̀wò kò ń ṣe nǹkan tó dáa. Ẹ jẹ́ ká máa sọ fún ìyàwó àti àbí àwọn ọkọ wa nǹkan tá a bá ń ṣe gan. Ẹ má yẹ ká wò pé mi mo lówó mi, bó bá ṣe wù mí mo ṣe lè ná. Eléyìí ò ń ṣe àṣà tó dáa rárá. Ìmọ̀ràn náà ni mo ti gbà wá yẹn. Ẹ gbogbo àwa tá a fẹ́ máa fìwé ṣọwọ́ ránṣẹ́ sí wa ńkọ́, ẹ pè wá, ẹ send mail, ẹ bá wa sọ̀rọ̀, ẹ lọ like Facebook page wa, torí kí náà ni kẹ́bi wa lè máa wà láyọ̀ àtàlàfíà náà ni. Ẹ mo ní kí n tó máa fẹ́ lè dágbére, mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tó fìwé ṣọwọ́ ránṣẹ́ sí wa. Gbogbo àwọn tá a fẹ́ ṣọwọ́ nígbọ̀wọ́ ètò nǹkan, ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa. Nǹkan tó máa ń wù wá ni pé ká gbọ́ látọ̀dọ̀ yín. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ tó ń gbé tó ìjáde, iléeṣẹ́ Good News Communications and Consulting náà ni mò ń perí yẹn. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ A Plus, àwọn tó mójútó pé kọ̀ọ̀pù yìí àti pé kóhùn kò já gerégere. A Plus Communication náà ni mò ń sọ yẹn. Ẹ mo ní kí n tó wá máa lọ, ẹ má yẹ ká gbàgbé o, mo rọ̀rọ̀ bí àbá ẹ̀kọ́ ní tán nínú ilé yín, ọ̀rọ̀ bí àbá ẹ̀kọ́ ní tán nínú ilé tèmi náà. Ọlábísí Ọ̀ṣùnkúnlé ni mo ló ti dìgbà kan náà kọ́. Ó dàbọ̀.